Koiki Media bring the work closer to your doorstep. Ẹ káàárọ̀ gbogbo olólùfẹ́ Koiki Media. Èní ní on the 26 oṣù keje ọdún year 2024. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. A wá sí oko bí a ti máa ń mú wá sí etí gbọ̀nyín. A wá ya àgbàdo ní àárọ̀ yìí ni. Àgbàdo eléyìí tí a tún rí ya òní tí ẹ̀ ń wò ní ojú àwòrán yìí tí ẹ ti rí nsìn. Òní yẹn inú oko ní. Ẹ ti rí. Èní ní ọjọ́ Jímọ̀ tí olóyìnbo ń pè ní Friday, on the 26. Ẹ ti rí pé kì í ṣeré. Ilẹ̀ wa ilẹ̀ ọlọ́ràá ni, ilẹ̀ tó dáa ni. Ẹ rí nsìn. Béèrè béèrè, à ń mú nǹkan méní méjì mẹ́ta, à ń mú jáde nínú oko náà. Béèrè bí àwàdà. Ẹ rí nsìn. Ìgbà yẹn nsìn ó dàbí pé ó fẹ́ rọrùn díẹ̀ láti ṣe, ṣùgbọ́n Ọlọ́run bá bá wa fi rọrùn sí, a ṣe àṣeyọrí ẹ̀. Ẹ ṣé gan ni. A ní ká fi tó yín létí ni ohun tí a mú bọ̀ láti oko lénìí. Once again, Koiki Media bring the work closer to your doorstep. Ẹ ṣé gan ni o.